Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ìdí tẹ́ ṣe máa dáwó fún Fatima lélẹ̀. Owó tèmi fẹ́ fún Fatima, owó tó yàtọ̀ gédéǹgbé lèmi fẹ́ fún Fatima. Èmi fẹ́ fún Fatima lówó as a graduate. Èmi fẹ́ fún Fatima lówó láti lè lọ kọ́ṣẹ́ ọwọ́. Èmi fẹ́ fún Fatima lówó by this time next year kí Fatima ti di independent body, kó ti di independent woman. Owó tèmi fẹ́ fún Fatima, owó pé ó kàwé, ọdún 10 ló fi dúró tí ò san kankan. Èmi àti yín ò pàdé Fatima ní party rí bíi tẹnu ìṣó. Fatima ò kì í ṣalábọ̀dó bíi tẹnu ìṣó. Owó tèmi fẹ́ fún Fatima lápò ara mi nínú ogún mi kò ní nǹkan kan ṣe pẹ̀lú owó tí ẹ̀yin ọmọ Nàìjíríà fẹ́ fún Fatima. Owó tí ẹ̀yin ọmọ Nàìjíríà fẹ́ fún Fatima ní owó birthday mi. Owó birthday mi ni mo fẹ́ kẹ́ ẹ fún Fatima. Tẹ́ ẹ bá fún Fatima lówó, ládá wà níbẹ̀. Àdàbí tó bá jẹ́ pé èmi ni mo lọ gbé Fatima wá, àdàbí tí n bá gbọ́ nǹkan kan àbí mo mọ nǹkan kan rí nípa Fatima, àdàbí tó bá jẹ́ pé àwa la lọ tọpinpin Fatima ìyá Màbúbù. Àmọ́ tó bá jẹ́ wípé ilé ọ̀gẹ́rẹ́ ló tá a dìde tó gbé lóhùn sókè, owó birthday mi, ẹ lọ fún Fatima. Ẹ gift kan tí mo fẹ́ kẹ́ ẹ fún mi nìyẹn. Ọlá nǹkan kan la ṣe máa jọ rí ládàgbà pẹ̀lú owó tá a fẹ́ dá fún Fatima. Ọlá wípé mi ò ṣe Arejan, mi ò ro Arejan. Arejan lọ gbowó lọ́wọ́ Ìyábọ̀ àti tọ̀ síbẹ̀, ìyẹn agbọ́tikúyọ̀. Arejan lọ gba owó lọ́wọ́ wọn, Arejan wá fún mi. Arejan wá fún Ìjẹ̀ṣà tó ti lu ọdún 5 nínú ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ tí ó mọ̀dí. Ó jẹ́ àsìkò tí Ìyábọ̀ Òjó tún dún màhúrú mọ́ Ìjẹ̀ṣà ni Arejan jáde tó tún wá ń fi ẹ̀wọ̀n ọdún 5 bàbá Ìjẹ̀ṣà tó tún wá fi ń ṣẹ̀sín. Ẹ máa gbọ́ owó tẹ́ fẹ́ dá fún Fatima. Èmi ò gbé Fatima wá bí pé apá ẹ̀rọ, ẹsẹ̀ ẹ̀rọ, ojú ẹ̀ fọ́. Fatima ò kì í ṣe ọ̀lẹ. Ẹ̀ Fatima ò kì í ṣe ọ̀lẹ. Olórí burúkú ẹ̀dá tí ò ní jókòó jẹun ọmọ, tó máa fi ọmọ ẹ̀ fi tó máa gbókù ọmọ ẹ̀ ránṣẹ́ sí ló máa ní pé ẹ má dáwó fún Fatima. Fatima ò wá dá, kò wá tọrọ owó bisikíìtì. Èmi àti yóò rí Fatima ní lágbolágbo rí. Fatima ò gba 4 over 80. Èmi ò ready àti fojú tèmi hàn àbí kí n fojú mi kan Fatima. Mi ò ní ìdí Fatima. Èmi máa fún Fatima ní owó. Owó tí èmi fẹ́ fún Fatima, owó tó ti kì mí lílọ̀ ni pé ẹni tó máa lò pé àwọn ẹgbẹ́ tèmi, òkú ìyá àti bàbá mi máa gbé èèyàn kan ni. Kí Arejan tó wá ni mo ti gbọ́ message Arejan. Ẹ lọ fọkàn balẹ̀. Life is spiritual. Tẹ́rìsì àti ọ̀npẹ̀rì ni. Kí ni mo sọ fún yín? Tẹ́rìsì àti ọ̀npẹ̀rì. Kárejan tó wá rárá ni message Arejan ti wà níta, tó dẹ̀ ní kí n ṣe báyìí, kí n ṣe báyìí, pé tó bá tásìkò yẹn pé màá rí n tó máa ṣẹlẹ̀, ẹni tó máa wá ṣe nǹkan yẹn, tẹ́ni yẹn bá ti jáde o, ẹni yẹn ni kí n lọ sun ẹ̀jẹ̀ fún. Message tó fún mi nìyẹn. Àṣírí lẹ̀ ń gbọ́ lẹ́nu mi. Project tí mò ń ṣe lọ lọ́lá jíire, wọ́n dìídì sọ fún mi ní wípé, ah, ọjọ́ nǹkan ayọ̀ mi, ọjọ́ birthday mi ọdún yìí, láti last year ni o, pé ìwòye àmọ́dún báyìí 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 máa ṣẹlẹ̀, kí n gbìyànjú kí n lọ ṣe báyìí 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 kán lè bá gún lè ṣèbùtì òfò. Wọ́n ní àwọn tá a jọ wà nínú iṣẹ́ tíátà tí wọ́n jọ ń ṣiṣẹ́ yìí, wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan lójú wọn máa jáde. Wọ́n ní ṣùgbọ́n máa ṣẹ̀sín. Wọ́n ní ẹran ara wọn náà ló máa jẹ wọ́n. Fatima did not come out. She never begged for donation. She begged you Nigerians. Kẹ́ ṣe kí ni? Kẹ́ ẹ bóun pé Arejan tó abandon òun fọ́dún 10.
Sórí ilé ayé yìí, o gbọ́dọ̀ pay attention. Sórí gbogbo nǹkan tó kété bá gbé wá nípa Fatima kò kàn mí. Ibi tèmi ń lọ lèmi ń lọ. Ládá tèmi fẹ́ gbà lára Fatima ni mo fẹ́ gbà. Ẹ mọ̀ kọ́ tárejan ṣe. Arejan, Ìyábọ̀, Agbọ́tikúyọ̀, gbogbo wọn jọ lọ gbá Arejan wà ní, wọ́n jọ wà pọ̀ ni, wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn ni. Ẹ máa gbọ́ mi. Nígbà tí Arejan kó ewì, open account àbí open account, àkáǹtì tí Arejan pin, owó tẹ́ ẹ bá fún Arejan, ṣe mọ́ tó fẹ́ lọ fi ṣe? Gbogbo yín tẹ́ ẹ fún Arejan lówó, ṣe mọ́ tó máa gbẹ̀yìn yín? Ẹ mọ̀ tí Arejan fẹ́ fi ogún yín ṣe fún yín? Kí ló fún yín l'assurance pé Fatima tó jáde yìí kò ń ṣe sábàbí kẹ́ ẹ má bàa fún ẹni tó máa fi ògo yín lọ wẹ̀ nínú apẹ̀rẹ̀? Kò kí ń ṣe gbogbo èèyàn nìyàn fún lówó. Mo ti sọ fún yín, àwọn nǹkan kan wà, sábàbí ni, sábàbí ni. Case Fatima sábàbí ni. Kò sí èyí tó kàn mí pẹ̀lú Fatima àtàrẹjàn. Àgbé Fatima wá ṣe sábàbí ohun tí Arejan wá ṣe fún Ìjẹ̀ṣà àti Lizzy àti ọ̀pọ̀lọpọ̀ orí aláìṣẹ̀ tí Arejan ti ran Ìyábọ̀ Òjó lọ́wọ́ láti jọ ṣe aburú. Tárejan bá jáde fún Lizzy, Tárejan bá kọrin fún Lizzy, Arejan wá fi opportunity yẹn, kí ló ṣe? Arejan ní òun ní ògo, òun réènì lọ́wọ́. Ṣe béèyàn kan la Arejan purọ́ mọ́? Ẹ̀dá kan tó ti ń fún Arejan ní jíjẹ múmu ní are. Kí ni ìyàtọ̀ Arejan àti Fatima? Mò ń béèrè. Aburú tí Arejan ṣe ju ti Fatima lọ. Èmi ò má Arejan rí, mi ìmọ̀ yẹ́ rí. Èmi ń fún lówó kó má bàa kú. Òun àti Fatima jọ dóra wọn, jọ gbádùn ara wọn. Arejan wá pick, ó wá pin account. Kí ló dé tà ṣe ní pin account Fatima? Zimama, send account Fatima sí mi, mo máa pin ẹ̀ lórí platform mi, lórí gbogbo platform mi pátápátá. Owó birthday mi, this is request ni mo bẹ̀ lọ́wọ́ yín. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi, yàtọ̀ sí pé ẹ̀ ń bá mi ra aṣọ, ẹ fi ń bá mi, ẹ fi ń celebrate birthday mi, ohun tí mo fẹ́ kẹ́ ẹ tún ṣe fún mi òun ni pé kẹ́ ẹ bá mi fún Fatima lówó birthday tèmi. Fatima was never a lazy woman. Kí ló má Rejan tí ò fi parí primary school? Owó táwa ń fún Fatima, owó opó graduate, owó opó obìnrin tó lẹ́kọ̀ọ́, owó obìnrin tó nífaradà, owó abiyamọ làwa ń fún Fatima. Owó tèmi fẹ́ gbélẹ̀ fún Fatima, mo sọ fún yín, mo fẹ́ kí Fatima lọ kọ́ṣẹ́ ọwọ́. Tí Fatima bá ti kọ́ṣẹ́ ọwọ́ tán, mo fẹ́ ra machine fún. Tí n bá ti ra machine fún, kí Fatima excel nínú ayé. She is a graduate. Fatima, mo fẹ́ kó rebrand ara ẹ̀. Sórí bí mo ṣe wé scarf mi, rebrand ara ẹ̀ báyìí. Má lo jẹ̀lì bábà, má dàbòlẹ̀. Sórí ìwé tó kà kò ní ìkankan ṣe pẹ̀lú exposure. Exposure ló lack. Fatima, as a matter of fact, you need nobody to be successful. O ò nídìí ìyá ẹ, o ò nídìí bàbá ẹ, o ò nídìí ọkùnrin, o ò nídìí obìnrin, o ò nídìí anybody nílé ayé. O ò gbọ́ mi, Fatima? You can be successful independently. Sórí jẹ̀lì bábà yẹn, kọ́kọ́ lọ jù ú dànù náà, èyí tó ń dábòlẹ̀ yẹn, àwọn tó fà ẹ́ sẹ́yìn nìyẹn. O ò tí ì tó lo jẹ. Tó o bá ti dé ipò tọkùn ẹ balẹ̀, tó lọ ń pèsè ọkọ tiẹ̀ fún ẹ, tọkùn ẹ bá ní mo fẹ́ kó o lo jẹ̀lì bábà, o lè dábòlẹ̀. Obìnrin tó bá hustle kò kí ń lo jẹ̀lì bábà. Ráńpẹ́ báyìí ni tó máa tún ojú ara ẹ ṣe, tó máa tún body ẹ ṣe, tí gbogbo ẹ máa wà ní pẹ́múpẹ́mú, tí gbogbo ẹ máa beautiful. Am I communicating? Fatima, you need to change your location. Your location will determine your allocation. Èmi ò sí ń bí láti bà títí ẹ jẹ́. Èmi wá bí torí pé àti last year ni message ẹ ti wà nílẹ̀ fún mi pé àwọn kan ń bọ̀ nínú onítíátà. Ọkùnrin kan wà tí mo ti ṣoore fún, tí mo mọ̀ pọ́ta ni bọ̀, ó ń bọ̀ lọ́jọ́ bí mi lọ́dún tó ń bọ̀ yìí. Wọ́n sọ bẹ́ẹ̀ fún mi last year. Wọ́n dẹ̀ ní kí n jẹ́jẹ́. Bí mo ṣe jẹ́jẹ́ yẹn tán, tó béèrè, wọ́n ní ẹ̀jẹ́ tí mo jẹ́ yìí, kí n má mu wá bí o.
Wọ́n ní onísábàbí yẹn ni kí n lọ sun ẹ̀jẹ̀ yẹn fún. Okay, this is Fatima account. Ẹ ṣé. Ṣé direct account ẹ ni? Ẹ ṣé. Okay, ẹ pin ẹ fún mi, ẹ ṣé. This is direct Fatima's account. Ẹ̀yin tẹ́ wà ní Facebook, ẹ̀yin tí Instagram, ẹ bá mi any amount, ẹ bá mi fún Fatima. Fatima, wọ́n ṣe wá ń fún ẹ lọ́wọ́ yẹn, má jẹ́ kí n rí ẹ ń bímọ. Tó o bá wá bí kí wọn náà wá bless èèyàn ni o. Má jẹ́ kí n rí ẹ ń bímọ, kó wá bless èèyàn ni. Lọ́wọ́ yìí, tárẹ́jà bá purọ́ mú ẹ, sọ side títí ẹ náà, torí mi ní pé kó dákẹ́. Life is spiritual, life is spiritual. Ẹ wọ ọmọ Sùlíà yẹn tó ń ṣe ṣòó fún wa látijọ́ ọjọ́ yìí. Àwọn family àwọn tó lọ ra nǹkan lọ́wọ́ Sùlíà àti man tó gbé jáde yẹn ni wọ́n contact wa wípé èèyàn kan ra nǹkan lọ́wọ́ Sùlíà àti man yẹn láti last year August. Wọ́n dẹ̀ ti ń wá ẹni yẹn, òkú ẹni yẹn àtàyé ẹni yẹn. Ẹ mọ Sùlíà dáadáa. Sùlíà rèé, mo ti post video ẹ̀hún rèé. Sórí bó ṣe máa máa lọ rèé, bó ṣe máa máa lọ lórí cyberspace wa rèé. Sùlíà àti máa yìí, ìyàwó ilé ẹ̀kan náà ti contact wa. Ẹ̀yin tẹ́ bá ní information máa yìí, ẹ̀yin tẹ́ bá ní information máa yìí àti Sùlíà, ẹ bá wa mú fún nearest police station, kẹ́ẹ̀dẹ̀ bá wa send ẹ̀ sí bí ọ̀dọ̀ Zimama. Máa yìí, ìyàwó ẹ̀ ní pé ó gbé ọmọ kúrò lé òun àti Sùlíà. Wọ́n náà gbé ọmọ kúrò lé wọn, ọ̀rọ̀ ọmọ alẹ́jì ni o. Tọ́lọ́pàá bá ti mú wọn, tọ́lọ́pàá ṣe investigation tó tọ́ àti tó yẹ, bí òkú mẹ́rin sí márùn tán kà kalẹ̀, àwọn ẹgbẹ́ ritualist àwọn rèé. Ẹ mọ̀ náà, ẹ mọ̀, ẹ mọ̀ náà, ẹ mọ̀. So tọ́lọ́pàá bá ti wá mú wọn, tọ́lọ́pàá ṣe thorough investigation, tọ́lọ́pàá wá sọ pé òkè, tòótọ́ ni wọ́n pa ènìyàn, but báyìí wọ́n ní pọ́n pààyàn, allege ni o, allege ni o, wọ́n náà pààyàn. So nearest police station, she must not be quiet. Ah, no, kò gbọ́dọ̀ silent, kò gbọ́dọ̀ silent. Sulia, sórí lọ bèrè nípa mi. Ẹni tẹ́mi bá wà fún, mo wà fún ni. Èmi ò ń gbọ́ wọ́n ní wọ́n pé lọ bèrè mi. Gbogbo ètí Dorcas fẹ́ ṣe tó fẹ́ fi tọrọ bára yẹn yóò ká wa. Dorcas wá sórí tó máa fi escape lọ́wọ́ Esabod wà lóun àti ẹnìyẹn, ìyẹn ò ká wa. You don't understand? Honestly, this is defeating our enemy, no, with giveaway to that. Ah, you don't understand? Ìyẹn òkun àwa. Wọ́n ní ritualist l'Arejan. Arejan a máa treat case ẹ̀wọ̀ àtìyábọ̀. Ó dẹ̀ wọ́n ṣó tí màá ṣe lé ní, you will love it. Kò sí ìtókùn èmi àti ẹ àti Sùlíà àbí Fatima. Kí náà ń pelé dìyẹn? Ṣé Sùlíà ni àbí Fatima? Tèmi àti ti Fatima sábàbí ni. Bó o ṣe pin account pé káyé dáwó fún ẹ nítorí ewì tó kọ, bẹ́ẹ̀ làwa náà ṣe pin ní onísábàbí wa. Olóore tèmi ni Sùlíà, aláàánú mi ni, olóore mi ni. Òun lọ́lọ́run ti pàṣẹ fún ẹ ní karma, copy and paste. Wọ́n dẹ̀ lákọ̀ọ́bí ẹ náà ti jáde. Ah, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ṣe mọ̀ pé àkọ́bí Mr. Lawal, orúkọ tí àkọ́bí Mr. Lawal ń jẹ́ lórúkọ tákọ́bí Arejan ń jẹ́. Gbé Ọlọ́run tó bí, bá mi gbé Ọlọ́run tó bí. Ah, oh, story. Ah, ẹ lè mọ bínú mi ṣe dùn. Ṣé Fatima ni? Ṣé Fatima lórúkọ ẹ? Ẹ Fatima, Fatima, Fatima. Sùlíà leléyìí, Sùlíà leléyìí. Allege ni o. Wọ́n náà commit murder mẹ́rin, wọ́n náà ti pààyàn mẹ́rin báyìí. Allege ni o, allege ni o, wọ́n náà ti pààyàn mẹ́rin. Woman kan rajà lọ́wọ́ wọn láti August last year. Ọkọ woman yẹn ní òun ò rí òkú woman yẹn. Fọ́tò woman yẹn, fọ́tò àwọn ọmọ ẹ̀, gbogbo ẹ̀ wọ́n ti send sí wa. Ìkan nínú ìyàwó máa yẹn, ó sọ pé máa yìí ń bá Sùlíà sùn, pé wọ́n wá gbé ọmọ òun nílé, wọn lè dá ọmọ yẹn padà. A ní orúkọ àkọ́bí Mr. Lawal, ó jẹ́ Ayọ̀mídé. Orúkọ àkọ́bí Arejan, ó jẹ́ kíni? Ó jẹ́, ẹ máa wo copy and paste, ẹ máa wo karma. Ẹ̀yin èèyàn, ẹ máa wo karma, àfi bíi copy, àfi bíi copy and paste, pé Arejan níyẹ ẹ̀wọ̀ náà Mo fẹ́ sọ pé ò rí nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún Lizzy Anjorin. Ó yá àríjà sínsì tó ò ti rí, ó yá gbà. Ẹgbẹ́ Olúwa tóbi sẹ́, ẹgbẹ́ Ọlọ́run tóbi. Fatima, sórí environment tó wà, ó lè má jẹ́ kó utilize owó tó wà lọ́wọ́ ẹ̀. Èmi, àwọn tó ń fún ẹ lówó ọ̀tọ̀, owó tèmi ọ̀tọ̀. Owó tèmi fẹ́ fún ẹ, ó ti wà ńlẹ̀ láti àná. Èmi ò dẹ̀ ń ṣàṣehàn lọ. Mo ti sọ fún ẹ pé kó get back sí mi. Kí ló fẹ́ kọ́? O gbọ́dọ̀ kọ́ṣẹ́, o gbọ́dọ̀ kọ́ṣẹ́ ọwọ́. Kí ló fẹ́ iṣẹ́ ọwọ́? Because I don't want you to be coming back kó máa fẹ́ gba bára, kó máa fẹ́ gba bára. Mi ìfẹ́, mi ìfẹ́. Tó bá ìwòye ọdún tó ń bọ̀, mo fẹ́ kó jáde tán bí ọ̀gá ni. Mo fẹ́ kó jáde tán. Mo fẹ́ kí wọn náà kó wá jáde, kó wá sọ ìtàn ẹ pé yes, lọ́dún 10 ló. Èmi tó ń wò yìí, èmi tó ń wò yìí, ó ní ọdún tèmi náà fi tọmọ tí ò dẹ̀ sẹ́ni tó gbọ́ lẹ́nu mi. Kò sẹ́ni tó gbọ́ lẹ́nu mi because kò sí family member mi kankan, kò dẹ̀ sí family member bàbá ọmọ mi tó wá fi mí ṣẹ̀sín. Wọn ò dẹ̀ ń dá sọ̀rọ̀ lọ́rọ̀, wọn ń bá tèèyàn jẹ́. Ọjọ́ tí family member bàbá ọmọ mi kan bá jáde pé òun fẹ́ ṣàbúrò, èmi náà lè jáde tì. Ẹ wá ń bí, kí ló ń ṣe yín? Ọdún báyìí báyìí lèmi náà fi ràn ọmọ yín lọ́wọ́ láì ṣe báyìí báyìí fún mi. You see, people don't understand. What goes around comes around. What comes around goes around. What goes around comes around. Ìyábọ̀, how market? Báwo ni? You don't understand. Tí àwọn ẹbí bàbá ọmọ mi kan bá jáde lọ́la, tó bá dá sọ̀rọ̀ ọlọ́rọ̀, pàápàá jùlọ rú ọ̀rọ̀ Lizzy Anjorin, mo lè jáde kí n sọ fún ọ pé lọ́jọ́ báyìí. Ẹ má gbàgbé pé kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ o. Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀. Èmi tẹ̀ wò, mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀, mo lè sọ yìí tó dáa, mo lè sọ ìdàkejì. Mò ń sọ yìí tó dáa nítorí pé gbogbo ẹbí àtàrà tí mo ní, àwọn ẹbí baby father mi, àwọn family ẹ̀, kò sí kankan nu wọn tó jáde tó wá ṣèbàjẹ́ mi. Mi ì dẹ̀ rí wọn kọ́ lọ máa dá sọ̀rọ̀ ẹni tí ó kàn wọ́n. Tí n bá rí wọn bí tó ti ń gbèyàn ṣubú, èmi náà lè jáde kí n ní bó ṣe rí inú ẹbí yín rèé. Bọ̀ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹbí gidi lẹ́bí tèmi, ẹbí gidi ní gbogbo ẹbí tí mo bímọ sí. Mi ò dẹ̀ ṣègbéyàwó rí nígbésí ayé mi. Ẹ̀ẹ̀kan ni mo ṣe ìgbéyàwó nígbésí ayé mi, ẹ̀ẹ̀kan. Mi ò má rìrì, mi ò má rìrì. Ẹ̀ẹ̀kan tí mo ṣègbéyàwó náà ní Mr. Lawali. Ta ló tún ṣe? Ẹ jẹ́ kí n block olórí burúkú yìí. Mo ti block ẹ. Ṣé o mo block ṣá? Mo block. Account ta pin ní kẹ́ bá mi ṣe bẹ́ẹ̀ dèmí sí account Fatima yìí. Ah ah, ẹ wo nǹkan tá Arejan ṣe, wo, ẹ wo Arejan. Arejan open account less than 24 hours. Ọlọ́run wá gbé Fatima wá fún wa. Ó wá ní ká máa dáwó pa, a máa dáwó pa, a máa fẹ́ dáwó pa ní. Ẹ wo, ẹ wá wò, ńgbà tó kọ ewì t'Arejan kọ ewì òun rèé. Èmi ò ní mọ̀ọ́chì sọ pẹ̀lú àwọn wo lélẹ̀. Ẹ jẹ́ n block àwọn wèrè lè. Mo ní kí Fatima pin account àwọn wèrè. Ẹ wò, kí lẹ rí? Ẹ wò, paste your account details please, let's put something there, you do make us happy. Ẹ ti nígbà tó kọ ewì, ó dẹ̀ pin account yẹ. Ẹ Fatima máwa náà happy, àbí Fatima mẹ́mi àti yín happy? Ìwọ tó bá mọ̀ wípé Ọlọ́run ti ara Fatima make ẹ happy, gbogbo ẹ̀yin tẹ̀ ń pin account ẹ̀, máa block yín dànù, ẹ̀yin olè amrọ̀bà. Ìwọ tó bá mọ̀ wípé Ọlọ́run ti ara Fatima make ẹ happy lórí case Arejan, ó yá, dáwó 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 sílé Ọlọ́run o. Paste your account details please, let's put something there, you dey make us happy. Ṣe ẹ̀ríjọ́ tó kọ ewì fún mi, ó dẹ̀ pin account ẹ ti rí. Ìwọ tó bá mọ̀ wípé gbogbo aninilára ẹ o fẹ́ kán ṣẹ̀sín bá Arejan ṣe ṣẹ̀sín, ó yá, lọ dáwó fún ìyàwó, lọ dáwó fún ìyàwó Arejan. Ẹ lọ dáwó fún massively. Ẹ jẹ́ ká tara ẹ̀san lọ́hùn. Bó ṣe ń sanwó yẹn, wá sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run, bí mo ṣe ń sanwó fọ́mọbìnrin yìí, gbogbo ọ̀tá tó ló ná ó kọ̀nà tí mo fẹ́ gbé gbà, bá mi gbé orí kan dìde bíi Fatima tó máa fi irú ẹ̀dá bẹ́ẹ̀ ṣẹ̀sín. Ṣó ti rí Portable? Ẹ stop, èmi ò ń ṣe parliament. Stop sending request please. Yẹri, ẹ wò, ẹ wò, post your account details. Ó dẹ̀ post yẹ. Ó ní iṣẹ́ rí dáadáa ṣá. Post.
Post your account details, please. Let's put something. You dey make us happy. Ìwọ tó bá mọ̀ pé Ọlọ́run ti pàṣẹ Fatima make her happy, ó yá, ìwọ náà ṣe kí ni? Ẹ já dáwó fún Fatima. Fatima, tó o bá mind, ṣé kí n send owó ẹ sí Zimama once and for all? Fatima, tó o bá mind, prayer point ni, prayer point ni. Sọ fún Ọlọ́run bó ṣe ń dáwó sọ́dọ̀ Fatima yẹn, kó o tó send owó yẹn, bá fóònù ẹ̀ sọ̀pọ̀ Ọlọ́run, bó o ṣe gbé Fatima wáyé ẹ̀yà rẹ̀ jàn, gbé gbogbo gbé ẹ̀dá tí mi ò mọ̀ rí wá yẹ̀yẹ́ gbogbo aninilára mi, kó o dẹ̀ send owó yẹn. Ṣẹlẹ̀ ní wèrè lórí cyberspace, ẹ ní wèrè. Àrèjá, ṣé bí Àrèjá ń ṣe Fatima? Ṣé Lizzy ṣe Àrèjá? Ṣé Lizzy Anjorin ṣe Àrèjá? Ṣé bí Àrèjá ń ṣe Fatima? Láàrin èmi àti yín, ẹ má jẹ́ ká offering time. Ẹ̀yin tí Instagram, ẹ bá mi wá sí Facebook, ẹ wá wò ó, sọ pé Ọlọ́run ò bá mi gbé ẹ̀dá tí mi ò mọ̀ rí wá gbé kó o fi bá mi ṣẹ̀sín fún aninilára mi. Jẹ́ kí ẹ̀sìn aninilára mi jẹ́ kó wá látọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ tẹ́mi ò mọ̀ rí. Eléyìí dùn jù. Gbogbo etí òkété òbò gbẹ̀rígbẹ̀, ìwọ tó tí bọ̀ nínú ọmọ ọlọ́mọ tó lọ rà, ìwọ tán lẹ wanted Nàìjíríà sí. Ah ah. This woman call Lizzy, I love you like kílódé. Nǹkan kò ní ṣe lórúkọ Jésù. Àmì ìyá mi Wùnmí Adu, Wùnmí Adu, this is how to, this is, see, Wùnmí Adu, let me tell you something. Spiritually, you have to be ahead of your enemies. Spiritually, they've given me Arejan's message since last year. Arejan, Yabo, Agbọ́tikúyọ̀, gbogbo ẹ̀ they've given me. Ṣé mọ̀ pé nǹkan tó ń ṣe pẹ̀lú Tọ́pẹ́ Àlàbí last year náà nìyẹn? Ṣé mọ̀? Wọ́n ti sọ fún mi wọ́n ṣe jọ máa jà. Wọ́n ti ní ká rúbọ, ẹbọ ní ká ṣe. Mo ti rẹ́bọ, mo ti rúbọ. Èmi ọmọ ayé fúnra mi, Arejan, èmi I no be ordinary person. Ó mọ bí tí ìyá mi mú mi wọ̀ ń gbà kéèyàn tó lè fi menopause bímọ ẹyọ kan ṣoṣo. Èmi wá ń ṣẹgbẹ́ ìyá láyà gbogbo yín, èmi wá jẹ́ regular customer yín. Wọ́n ní pé kẹ́bọ̀ fín, kẹ́bọ̀ gbà, kẹ́bọ̀ lọ ṣáájú lé ọ̀run o. Na God, ah, Ọlọ́run ló gbé fún a ní láti last year. Ńgbà tó kù 3 months to my birthday, wọ́n dídì fún mi message ní pé mo ń ṣe project kan lọ́wọ́, kí n lọ fèsì project yẹn. So mo wá ìgbà ilẹ̀ fi rí mi l'Àbújá. I was doing that my project. Wọ́n ní tó bá tásìkò iṣẹ́ tí project yẹn fẹ́ ṣe, mo pé kí ló kan project? Project yìí, a fẹ́ fi ṣe 6 year wedding anniversary wa ni. Wọ́n ní rán, wọ́n ní kí n fi gbogbo nǹkan tí mò ń lẹ̀, gbogbo nǹkan tí mò ń ṣe, wọ́n ní kí n fi. I have a lot of customers here, I have a lot of things. Wọ́n ní no, wọ́n ní project mi yẹn, kí n padà sí díẹ̀, kí n lọ ṣe, pé gbogbo ohun tó bá gbà kí n lọ fi ṣe. Wọ́n ní tó bá tó àsìkò, tó bá dijọ́ birthday mi, ó máa yé mi. Wọ́n ní tó bá dijọ́ birthday mi, ó máa yé mi. Kan tó ń sọ fún mi nìyẹn. Wọ́n tó bá dijọ́ birthday mi, ó máa yé mi. Kò yé yín? Ń gbà tí ṣé ní gbogbo ìgbà tárejà ń wá yẹn, mo ti mọ̀ wípé èdè àkọ́ mi. Ẹ rí pé láàárọ̀ ọjọ́ birthday mi, tárejà ń drop orin yẹn gbà, inú wọn dùn. Wọ́n ní kó post account, kó post, gbogbo náà post account. Ńgbà tó máa dọ̀sán, excuse me, yes, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má bínú, ẹ̀yẹ èèyàn mi, ẹ jọ̀ọ́. Ah, eléyìí dùn wọn mi. Animal. Okay. Okay.
We got it!
Yes, we got it. Thank you, Lord. Ah, I'm so happy. Gbogbo ẹ̀yin family Arejan tó kù, tẹ́ bá kù, ẹ jẹ́ ká rí yín o, kátara yín tọrọ oore lọ́dọ̀ Ọlọ́run o. Ẹ jẹ́ ká rí yín o. Ṣé ńgbà tí Ìyábọ̀ Òjó wá fi Fọlá gba donation, ṣé Ìyábọ̀ Òjó gbójú Fọlá síta? Ṣé Ìyábọ̀ Òjó gbójú? Kò lè gbójú ẹ̀ síta torí ẹ̀ ní dáwó. Ṣé Dọ̀kásì gbójú Fọlá síta torí ẹ̀ ní dáwó? Àwọn ọmọ tó wá fi tọrọ bisikíìtì, ṣán gbójú wọn síta dọ́là? Ṣán gbójú wọn síta? Because ẹ̀ ní dáwó.
Despite, mo máa tún sọ, despite the fact pé àwọn ọmọ yẹn ò ń ṣe ọmọ wa, àjẹ school fees rí, àjẹrí. Flat dẹ̀ ní Fọlá ń gbé, flat ló ń gbé tó dẹ̀ live fine. Fọlá lè bọ́ Ìyábọ̀, Fọlá ó máa bọ́ Ìyábọ̀ ńgbà yẹn. Ẹ wo living condition graduate. Ìyá kí lórúkọ ẹ̀, ìyá Mabubu, sórí owó tó ń dá fún ẹ nísìn, tó bá yẹ pé èmi ni ẹ, tó bá yẹ pé èmi ni ẹ, máa filẹ̀ síbẹ̀. Wàá fún owó yẹn bí oṣù kan kó tó fọwọ́ kàn. Ó ṣòro ṣe o, ó ṣòro because àwọn ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ náà sìn, ó ṣe ṣe kán become sudden enemy. Ó ti yé. Ọmọ ẹ lọ arrange boarding school, kò sí iye tó lè san, agbára Ọlọ́run gbé wá san. Sórí tó bá ti ní determination pé this thing I can do it, you will do it. Jẹ́ kí n sọ ìtàn mi fún ẹ, jẹ́ kí n sọ ìtàn mi fún ẹ. Sórí ìgbà tí mo bí first born mi, kò sí nǹkan kan. Ìyá baby father mi ló dúró fún mi. Nígbà lẹ́yìn tí mo bí first born mi tán ni mo padà lọ sí poly. Nígbà tí mo wà nínú oyún ẹ̀, mo lọ sí College of Education, mo dẹ̀ ń tajà. Nígbà tí mo bí tán, mo padà sẹ́kọ̀ọ́, mo wá hustle. Ibẹ̀ mo ti rí admission sí Láàrọ̀. Lẹ́yìn ìgbà yẹn, mo lọ sósú. Láàrin ẹ̀ náà ni mo lọ join iṣẹ́ tíátà, torí pé mo ní determination wípé mo fẹ́ fún ọmọ yẹn ní good life, because ó ní gbólóhùn kan tí àwọn family bàbá ẹ̀ sọ. Gbólóhùn tó ń sọ yẹn, gbólóhùn yẹn ò ṣe gbólóhùn burúkú. Ó lè dàbí gbólóhùn burúkú létí tèmi torí ipò tí mo wà, but gbólóhùn tó ń sọ yẹn, mo nídìí gbólóhùn yẹn at that moment, at that particular time tó ń sọ gbólóhùn yẹn. Tí wọn ò bá sọ gbólóhùn yẹn, mo lè má débi tí mo délé ni. Ṣó wá ní gbólóhùn tó sọ yẹn, mo wá ní determination wípé mo dẹ̀ máa jẹ́yàn. Ṣó wá ní gbólóhùn tó sọ yẹn, inú mi dùn pé èmi ni mo tún wá mọ́mọ́ wọn. Ṣó mọ̀ kó ti ròyàn pé ẹni yóò lè ṣe nǹkan kan, kó wá jẹ́ pé èmi ni mo mú ọmọ wọn travel, pé èèyàn kọ́kọ́ ń travel out, èmi mo mú ọmọ wọn travel out. Ìyẹn ọmọ tí mo bí fún wọn ni o. Àwọn wà òkè o, àwọn lówó, àwọn ṣe dáadáa, but ibi tẹ́mi ti ń ṣe ọmọ ọ̀dọ̀ alámàlà ni ọmọ wọn ti rí èmi. Ibi tẹ́mi ti ń ṣe ọmọ wa ra oúnjẹ ajá níbi tẹ́mi ti ń ṣe ọmọ ọ̀dọ̀ alámàlà ní Fágbà lọ́dọ̀ ìyá Ṣògo. Ọmọ wa ra oúnjẹ ajá níbẹ̀. So nígbà tó ń rí àbúrò wọn pé wá fún mi lóyún, wọ́n wò pé, à ṣé ìwọ kọ́ ló ń ṣe ọmọ ọ̀dọ̀ alámàlà ń bẹ̀ yẹn? Mo ní bẹ́ẹ̀ ni. Then wọ́n sọ gbólóhùn kan. Gbólóhùn yẹn ló gbé mi débi tí mo délé ni. Mo make sure pé single-handedly, nígbà tí mo ṣe kúrò lọ́dọ̀ màmá, ìwọ̀nba nǹkan tí mo ní, màmá ò tẹ́ fẹ́ gbà. Mo máa sọ fún màmá pé no, màmá yẹn, which is because ìyá baby father mi, ó dàbí ìyá tó bí mi. Èmi àti màmá yẹn close. Tó bá béèrè mi àti ìyá yẹn ní Jos títí di ọ̀la, tó bá béèrè mi ní Jos, èmi àti màmá yẹn, kò sẹ́ni tí ò mọ̀ wá ní ọjà Terminus. Wàá rò pé màmá yẹn ló bí mi. Èmi àti màmá yẹn close báyìí. Àti ilẹ̀ ni ìyá tó bí èmi ti kọ́ mi dáadáa. Èmi máa ń tètè adapt, èmi dẹ̀ fẹ́ràn, èmi dẹ̀ loyal. So loyalty mi yẹn, ó ṣílẹ̀kùn fún mi gan. Ṣó ti yé? Gbogbo báwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ sí mi létí pé màmá ń fìyà jẹ mí, mo ń rí gbogbo nǹkan tí màmá ṣe bí oore. Àwọn ẹ lọ bèrè ní Jọ́sì dáadáa, àwọn èèyàn máa sọ fún yín. You don't understand? Nígbà míì wà táwọn ọmọ màmá tó bá fẹ́ ṣe nǹkan míì gbà mí báyìí, wọ́n máa ṣe táwọn aráalé máa bá mi kẹ́dùn. Kò kàn mí, mo ti ó ti yé, mo ti. So èmi àti màmá nífẹ̀ẹ́ ara wa gan, a nífẹ̀ẹ́ ara wa gan, a nífẹ̀ẹ́ ara débi pé mo padà kọ́ lé fún màmá kó wá tó di pé màmá wa kú. Mo dẹ̀ máa ń ṣèrántí màmá up till now níbi tí mo fẹ́ràn màmá dé. Kí ni wọ́n fẹ́ fàyọ ni wípé nítorí màmá yẹn, mo make sure pé mo jẹ́yàn. Tó bá ní pé kí ló mú mi jẹ́yàn, torí èèyàn mẹ́ta ni mo ṣe jẹ́yàn. Lálàkọ́kọ́, torí mọ́mì mi, torí ọmọ tí mo bí, àti torí màmá yẹn. Torí pé wọ́n change mind màmá yẹn pé kó má ràn mí lọ́wọ́. Àkọ́bí màmá yẹn sọ pé kí màmá yẹn má mú mi lọ sí Jos. Màmá yẹn ní kò sí ìtọ́kàn kó fi mí sílẹ̀, pé òun máa mú mi lọ. Màmá yẹn dẹ̀ mú mi lọ. Mo wá ní determination pé, ah, màmá tó mú mi wá Jos yìí, àfi tí n bá kọ́lé fún ìyá yìí, àfi tí n bá kọ́lé fún ìyá yìí. Kí tí n bá dẹ̀ máa kọ́lé, mo máa ní láti lọ sí school, mo máa ní láti kọ́ṣẹ́ ọwọ́, mo máa ní láti níṣẹ́ lọ́wọ́.
Mo wá wò pé àfi kí n kọ́lé fún ìyá ìṣe, àfi kí n kọ́lé fún ìyá yìí. Èmi máa send owó sí màmá yẹn, wọ́n máa bá mi lẹ́kọ̀ọ́, nítorí pé kí màmá yẹn lè tètè máa wá. In fact, so many things ni mo ṣe torí pé mo fẹ́ràn màmá yẹn, torí pé mo fẹ́ sanjọ́ fún màmá yẹn. Sórí tí èèyàn bá bírú ọ̀rọ̀ yìí ṣe wà yìí, ìyá mabub àbí whatever, sórí owó tèmi fẹ́ fún ẹ, owó determination ni. Kò ń ṣe pé kó lọ lọ jẹ, kò ń ṣe pé kó wá padà wá. Sórí ọkọ mi sọ gbólóhùn kan fún mi lọ́dún kan, jẹ́ kí n sọ gbólóhùn yẹn fún ẹ. Mo lè sọ pé mo padà jẹ́yàn nítorí nǹkan mẹ́rin: nítorí mọ́mì mi, nítorí ọmọ mi, nítorí ìyá baby father mi, àti nítorí aláàjì, ìyá aláàjì tí afẹ́ra wa lè ní. Jẹ́ kí n sọ gbólóhùn kan fún ẹ. Níjọ́ kan, nígbà tí èmi àtàlájì yẹn náà fẹ́ra, bí Ìyábọ̀ Òjó ṣe dá wàhálà lẹ́rìn o, tán set mi up pẹ̀lú èèyàn kan tó gbowó, tó ń gbowó lọ́wọ́ mi, tó wá jí mi mọ́tò. Story yẹn l'Arejan sọ yẹn. Àwọn Ìyábọ̀ àtàwọn Arejan, wọ́n jọ ń ṣiṣẹ́ yìí ní láti lẹ̀. Kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Ogun ní ṣi ni mú èpè kì í ṣe ọjà. Ojú lásán kọ́lẹ̀ ṣe rí pé Arejan kú rẹ̀ tẹ̀. Àwọn ohun tí Arejan ti báwọn èèyàn kọwọ́ bọ̀, àwọn ohun tí ò ṣẹlẹ̀ tí Arejan ti báwọn èèyàn kẹnu bọ̀, òun ló jẹ́ kí Arejan kú rẹ̀ tẹ̀. Aláàjì wa sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ yẹn. Mo fẹ́ give up, mo tiẹ̀ give up ni. Aláàjì wa sọ fún mi pé ó rẹwà lóbìnrin, ó wà òkè bọ̀ ṣòro pé gbogbo time tí mo ń waste, mo gbé mọ́tò fún ẹ, èmi ń gàn kàdà kiri, mo gbalé fún ẹ, mo náwó fún ẹ. Ṣòro pé mo gbà fún ẹ nítorí èní ni? Mo ṣe gbogbo ẹ̀ fún ẹ kó lè bá san mí lọ, kó lè bá sanjọ́ fún mi lọ́la ni. Mo ní nǹkan tí mo fẹ́ fowó ṣe, ilé wà bẹ́ẹ̀ tí mo fẹ́ kọ́, mọ́tò mi wà bẹ́ẹ̀ tí mo fẹ́ pààrọ̀. Mo wá jókòó tí ẹ̀, mo náwó fún ẹ, mo náwó lé ẹ lórí. Ó wá sọ fún mi ìsìnkú ó ti sú ẹ, ó ti sú ẹ. So gbogbo decision tó bá fẹ́ take nílé ayé, any decision tó bá fẹ́ take, make sure kó sọ nǹkan tí mo ṣe fún ẹ padà. I remember vividly, because mo rántí vividly, ó ra mọ́tò kan fún mi lọ́dún kan. Ó fẹ́ kó owó ọwọ́ ẹ̀ lọ san balance ilẹ̀ tó fẹ́ fi kọ́lé. Mo wá pè, mo sunkún sí lọ́rùn. Ó padà kò ra lẹ̀ yẹn mọ́ lọ́dún náà lọ́hùn. Ó wá lọ fẹ́ ra mọ́tò fún mi, ó lọ fi ra mọ́tò fún mi. Aláàjì wá ń sọ fún mi pé mo ra mọ́tò fún ẹ lénìí, mo gbalé fún ẹ, gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, ǹjẹ́ o ló fẹ́ san mí? Ṣé mi lọ́mọ tèmi ni? Ìyàwó méjì ló wà nínú ilé mi. Mo ní kó fẹ́ mi, òun ṣe báyìí, òun ṣe báyìí, òun ṣe báyìí. Àwọn tó wà ń ta, tó bá rò pọ́n da jù mí lọ, tó bá wùn ẹ́ kó ṣe rìn, tó bá wùn ẹ́ kó rìn, tó bá rí èèyàn tó da jù mí lọ lọ́fẹ́. Tèmi ni wípé oore tí mo ṣe fún ẹ gbọ́dọ̀ gbé, o gbọ́dọ̀ san mí padà. I remember vividly he said that statement. He said that because decision tí mo fẹ́ take níjọ́ yẹn, decision yẹn, ọ̀pọ̀lọpọ̀ yóò mọ tí irú àwọn Ìyábọ̀ àtàwọn Arejan ti ṣe. Ẹ̀kọ́ ń dá sọ̀rọ̀ tẹ́ mọ̀ bẹ̀rẹ̀ ń dá lọ́tẹ̀ yìí. As you come, I go dey give you. Mo wá yaró ni, mo wá gbẹ̀san ni. Àti tòjébo ló ṣàmì lọ́wọ́, kò sí bàbá ńlá kó bàbá yín tí ó bọ̀. As you dey come, as you dey come, I go dey give una. Mo ti wá yàtọ̀ ní 2026 yìí gan. Mo ti wild, mo ti di like sórí level of wildness mi. Tó o bá mọ̀ wá kó bàtẹ́ sábíà wá sá. Wá sá. Tó bá mọ level of má jẹ́ kí o sórí tó o bá tọ́ mi wò, o ò lè mọ bí mo ṣe dùn ní 2026. Ìwọ tó èmi wò, tọ́ mi wò. Orí Arejan tó ń kiri kùránù, tó ń sweat, orí tó ń nu ọrùn, tó ń nu ẹpọ̀n, ó ti tọ́ mi wò. Ìwọ tọ́ mi wò 2026 wà á rí pé mo dùn atátó yọ dùn. Iná ramification ni mo fi dùn lọ́tẹ̀ yìí. So level tí mo délé ní ìyá Fatima, ipò tí mo délé ní, mo lè sọ pé torí èèyàn mẹ́rin tí mo ṣe dé ipò yẹn nìyẹn. Ó gbọ́ mi, mo lè sọ fún ẹ Fatima lénìí wípé torí èèyàn mẹ́rin. Alákọ̀ọ́kọ́, torí màmá mi. Ẹlẹ́ẹ̀kejì, torí ọmọ mi, àkọ́bí mi yẹn.
Ẹlẹ́ẹ̀kẹta, torí ìyá baby father mi, bàbá ọmọ mi, ìyá ẹ̀, torí mo gbọ́dọ̀ jẹ́ èèyàn láti san ìyá yẹn padà. Fatima, èmi ò wá nídìí nǹkan kan lọ́dọ̀ ẹ̀. Mi ò ní ìdí nǹkan kan, nǹkan kan kò sí. Tí ó ní gbogbo àtàwọn fún ẹ ní nǹkan yìí, nǹkan ẹyọ kan ṣoṣo tèmi ní ìdí lára ẹ. Àwọn ọmọ kan wà lórí cyberspace yìí, àwọn dùn ní ọlá ìtàn. Ṣé o mọ̀ pé mo fún lady kan ní deep freezer ní some years ago? Sórí lady tí mo fún ní deep freezer ní some years ago yẹn, òun náà ti ń fún àwọn èèyàn ní deep freezer lénìí. Ìkọ́ wà tí mo rán ní school, òun náà ti ń employ àwọn èèyàn lénìí. Àwọn tèmi fẹ́ nìyẹn. Ẹ wá rí pé gbogbo àwọn tí mo empower, ẹ lè rí wọn ní WhatsApp group, ẹ lè rí wọn níbi tí wọ́n ti ń ba tèèyàn jẹ́. O ò lè rí èèyàn kan kó jẹ́ warrior kó kàn randomly máa ṣe show fẹ́ni tí ó ṣẹ̀ wá. O ò lè rí ẹni tó bá wá fún wa láàrin jẹ́ kó rí ilé ayé gbé. Ẹni tó bá wá fún wa, torí wọ́n tó wá fún wa, wọ́n náà fẹ́ ká gbélé ayé. Ẹni yára dẹ̀ lògùn ń gbè. Ọwọ́ èmi dẹ̀ lájé lọ́wọ́ gan. Ajé wà lọ́wọ́ mi, ajé wà lọ́wọ́ mi gan. Kò dẹ̀ sí tó bá bómi mi ṣòwò, o ò lè pàdánù, o ò lè. Ajé wà, ajé filé tèmi ṣe bùgbé gan. Ajé fè tèmi ṣe bùgbé. Ọkàn mi gangan gan lajé ń gbé. Ajé ògúngún nísọ onísọ bòjì, because I work so hard. Ẹni tó máa ń ṣiṣẹ́ tó máa ń ṣẹ̀gùn ni mí. Ẹni tó máa ń ṣiṣẹ́ tó máa ń ṣẹ̀gùn ni mí. So mi ò ń ṣọ̀lẹ obìnrin. So ajé wà lára mi, ajé filé mi ṣe bùgbé, ajé wà lẹ́tẹ̀lẹ́wọ́ mi. Wàá rí pé ìgbà tán ti ń dáwó fún ẹ, mi ò ṣe mo fẹ́ dáwó fún ẹ, because owó tí mo fẹ́ dá fún ẹ, owó tí mo fẹ́ rí ẹ in the next few years, kí wọn náà empower àwọn èèyàn ni. Let your success speak. So bóyá kí n transfer sí ọ̀dọ̀ Zimama, tó bá ti ready, iṣẹ́ tó fẹ́ kọ́, kó jẹ́ kí n mọ̀. But tó bá yẹ pé iṣẹ́ tó fẹ́ kọ́, tó bá yẹ pé mo ní àwọn èèyàn tó ń ṣiṣẹ́ yẹn lẹ́gbẹ̀ẹ́, because mi ò support kó bẹ̀rẹ̀ ọjà, kó continue ọjà. O ò lè continue ọjà níbi tó o ti ní olùrànlọ́wọ́. Tó bá ń tajà, tó o bá ní olùrànlọ́wọ́ tó lè máa bẹ pump owó sínú business ẹ, your business is going down. Then ọmọ tó wà lọ́wọ́ ẹ is 10. Tọmọ yẹn náà bá ti ń ti school dé, tó ẹ pé ó fẹ́ mu lọ boarding school, tó ẹ pé ó fẹ́ mu lọ sọ́dọ̀ àwọn family ẹ, tó bá ti ń ti school dé, jẹ́ kó lọ máa kọ́ṣẹ́ ọwọ́, bó jẹ́ aluminium, bó jẹ́ welder, bó jẹ́ electrical, bó jẹ́ nǹkan kan. So tọmọ yẹn bá máa fi pé 15, ọmọ yẹn máa ti mọṣẹ́, á ti máa make owó. Tọmọ yẹn bá máa fi pé 20, ọmọ yẹn máa ti dọ̀gá fúnra rẹ̀. Because major thing tó jẹ́ kí ìran Yorùbá tálíkà òun ni wípé Yorùbá máa ń bọ́ ọmọ wọ 40 ni o. Yorùbá máa ń bọ́ ọmọ wọ 50 years old. Ẹlòmíì pé 40, àtìyàwó àtọmọ wọ́n sì ń jẹun nínú ilé yẹ. That is typical Yorùbá culture. You don't understand? Which made some of Yoruba people, most especially the poor background, òun ló jẹ́ kí poverty kó dàbí hereditary. Tó bá rí ọmọ olówó tó bá yẹ pé ó ní talent, ẹ wo age tí Davido bẹ̀rẹ̀ orin nìkan, ẹ wo David, ẹ wo age tí DJ Cuppy ti bẹ̀rẹ̀ sí ní DJ. An average ọmọ tálíkà ò tí ì mọ tó fẹ́ fayé ẹ̀ ṣe ní age tí gbogbo wọn ẹ ti channel life wọn tó fẹ́ fi ṣe. Gbogbo àwọn ọmọ Michael Adenuga, wọ́n wà nínú business Michael Adenuga. Ó ti yé gbogbo àwọn olówó tẹ̀ ń wò yẹn, àwọn ọmọ wọn wà nínú business wọn. Òun ló fi jẹ́ pé business wọn, olówó tí àwọn ọmọ Yorùbá ṣe business, ọjọ́ tó lówó yẹn bá ti lọ, àwọn ọmọ yẹn padà sínú poverty. Ọjọ́ tí olówó yẹn bá ti lọ, because ibi tí poverty ti máa bẹ̀rẹ̀ ni wípé owó tó fi ń ra diesel, tó fi ń power lé, àwọn kan máa sọ pé ilé bàbá Àríṣekọ́lá OMT, ilé kinní kan, wọ́n máa sábà sọ. Tí n bá rí àwọn èèyàn tó bá lọ gbé kámẹ́rà tó mọ̀ kí bàbá Àríṣekọ́lá, orí ọ̀pọ̀lọpọ̀ ti burú, because àwọn ọmọ bàbá yẹn lè ti máa ṣe dáadáa, kó jẹ́ pé ilé bàbá Àríṣekọ́lá yẹn ti kéré nínú ilé tó yẹ kí àwọn ọmọ yẹn gbé. So ayé ìsìn kẹ̀dẹ̀ ní tí ọkùnrin bá ń ṣe dáadáa, tó bá bímọ látọ̀dọ̀ àwọn obìnrin tí ò ṣe dáadáa, àwọn obìnrin tí ò ṣe dáadáa yẹn, wọ́n máa ń fọgbọ́n fa àwọn ọmọ wọn lọ sí di poverty. Láyé ìsìn yìí, àwọn ọmọ olówó fẹ́ẹ̀ ní strength iṣẹ́ ṣíṣe ju àwọn ọmọ tálíkà lọ. Ẹ má bínú pé tálíkà ò mí ní owó téèyàn ní lákàntì o. Ọpọlọ lèmi máa ń pè ní olówó àti tálíkà, because ẹlòmíì ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ nísìn, ó dẹ̀ máa dolówó láàárọ̀ ọ̀la.
Àwọn olówó nìyẹn. So torí pé ₦1,000 ò bẹ jí láàárọ̀, ẹ̀kọ́ mi pé tálíkà ni ẹ́. Don't get it twisted, má get me wrong. Ó ti yé èmi bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú. Ọmọ tó bá gbà fún mi, ọmọ tó bá tẹ̀lé mi, ọmọ yẹn ò lè poor, ọmọ yẹn ò lè tòṣì. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú. But a lè force ẹṣin lọ sódò, a lè force ẹṣin mú mi. Ìyá Mabubu, is better for you kó catch ọmọ ẹ young, fọmọ ẹ sọ́dọ̀ èèyàn, ìwọ náà become a free woman. Repackage yourself. Kì í ṣe bíi tolóṣó. Repackage yourself, put your mind síṣẹ́ tó fẹ́ kọ́. Ọmọ kékeré ṣì yẹn, you are still a baby. Ọmọ kékeré pínísì ni ẹ, ọmọdé ni ẹ. Àwọn méjì ẹ ṣì wá yunifásitì tí wọ́n ń bá pò ó. Tó bá dé yunifásitì, wàrà àwọn bàbá 75 years. Tó ọmọ kékeré ni ẹ. You don't understand? Wọ́n rú gbogbo àwọn ọmọ tí Ìyábọ̀ Òjó tó sọdún lórí burúkú lórí social media, anything, the end will justify. Ó ti èmi ò ní ṣe é bẹ́ẹ̀ yẹn. Lọ fọmọ ẹ sọ́dọ̀ bóyá àwọn family ẹ lẹ́kọ̀ọ́, kó o dẹ̀ mandate ẹ pé tó bá ti ń dé láti school, o fẹ́ kó lọ kọ́ṣẹ́ ọwọ́. Kó tó mọ̀ gan, tọmọ ẹ bá bẹ ọwọ́ ọmọ ẹ lè bẹ̀ sí ní jí àtẹ́jọ́ 15, 20. Níjọ́ tẹnu ìṣó wá sunkún pé ebi ń pa àwọn ọmọ òun, àkọ́bí ẹnu ìṣó was around 19 years old. Imagine ẹni tó ní ọmọ 19 years old, kó dẹ̀ wá kó ní òun wá tọrọ owó bisikíìtì lórí Gistlover. Ṣé kò fọ́nì? Àwọn ọmọ ẹni sìn, orúkọ wọn ti bàjẹ́ láyé àti lọ́run. Àwọn ọmọ ẹ ti di òkú ọmọ because ọkùnrin tó bá fẹ́ fẹ́ wọn wá náà, ìyá wọn ló wá tọrọ owó bisikíìtì, àyà wọn ló wá gbé kinní kan wá. Case yẹn ò ṣe case wọ Fatima. Case wọ Fatima clear. Ọdún 10 o ò dẹ̀ sọ̀rọ̀, o ò sọ kankan, o dẹ̀ ń díọ̀. Fatima, ìwọ kọ́ ló wà, ilẹ̀ ló gbé ẹ nídìí dìde, ilẹ̀ ló gbé ẹ nídìí dìde. Ìwọ kọ́, ìwọ gan bó ṣe wà yẹn, kójú ẹ tó clear, máa tó bí 2-3 weeks. But wọ́n ti ní pé tó bá ti dìgbà yẹn, kí n má mẹ́jẹ̀, kí n sùn ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀ yẹn ni mo fẹ́ sọ fún ẹ. Mo dẹ̀ fẹ́ kẹ́jẹ́ yẹn kó manifest. Ṣó ti yé? So please, gbogbo ètò ìdájà lè bábà kalẹ̀ tó ń tẹ́wọ́, tó ń tẹ́wọ́, environment tó wà ló affect ẹ. Jẹ́ kí n mọ iṣẹ́ tó bá fẹ́ kọ́, iṣẹ́ ẹni iṣẹ́ tó bá fẹ́ kọ́. Tí n bá wà ní kàwá bọ̀ mi, mo máa make sure pé mi ò rí ẹ sójú mi ìdè bẹ́ẹ̀ sọ̀rọ̀, èmi àti òní sọ̀rọ̀. Anything tí n bá fẹ́ ṣe fún ẹ, màá máa rán àwọn èèyàn sí ẹ. Ẹni iṣẹ́ tó bá fẹ́ kọ́, tí n bá mọ ẹni tó lè kọ́yàn, màá ní kó lọ síbẹ̀, máa sanwó. Tó bá ṣe tán, màá rárí iṣẹ́ fún ẹ. Tó bá ṣe tán, tó bá yẹ kó níṣẹ́ ṣe, ó ní ṣe pẹ̀lú iṣẹ́ side mi, mo lè máa refer àwọn èèyàn sọ́dọ̀ ẹ. Ó ti yé? But for the spiritual aspect of life, mi ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi dẹ̀ ní rí ẹ sójú. O ti ṣiṣẹ́ tó fẹ́ wá ṣe, èmi náà gbọ́dọ̀ ṣiṣẹ́ tó yẹ kí n ṣe. This is not a conspiracy. Èmi kọ́ ni mo contact ẹ pé kó máa bọ̀ bí Ìyábọ̀ Òjó ṣe máa ń ṣe. Mi dẹ̀ nídìí ẹ, kò sọ́jà tó fẹ́ bá mi ta. Irú yín kọ́ ni mo need. Ìyá máa fúfù àbí kí wọ́n pe ìyá máa búbù, irú ẹ kọ́ ni mo need. I don't need you. I don't need to be mingle with you. I don't even want people to see you with me. No. When it's time for you to see me, you will see me. By that time, wàá ti kọ́ṣẹ́, wàá ti mọṣẹ́. Bóyá a fẹ́ ṣe woman seminar, màá gbé microphone fún as a graduate, you will be able to face crowd and tell them how you make it without mentioning bàbá ọmọ ẹ níbẹ̀, without throwing your bàbá ọmọ, because èmi ò ń kàndó beggar. So bàbá ọmọ ẹni kò jẹ́ kó máa jẹyẹ lọ. Z money. Níbo ló wà ló ti fàkà nọ́mbà ẹ̀sìn àwọn olórí burúkú yóò ṣe bá mi block ẹ̀? Ṣé ní TikTok àbíbo? Ó dẹ̀ block ẹ̀, ó fàkà nọ́mbà ẹ̀sìn kẹ̀ ó lè oyoya Rúùtù Awódógùn, ó lè ní Rúùtù Awódógùn o. Ẹ lọ report wo Rúùtù Awódógùn. Wàláì, tó bá gba owó kankan níbí, mo máa personally ní kọ́lọ́pàá kọ́lọ́ tí account ẹ̀ pa ni. Ó lè Rúùtù Awódógùn, ó lè oyoye bá fi ẹ darẹ́dẹ̀ iwájú ẹ̀. You don't understand? Ìyá Mafubu, Ìyá Mabubu, I don't need you. I don't want to be seen with you. Uh-uh. I don't want to. When it's time, you don't understand? Tó bá tásìkò tí wọn náà fẹ́ jáde, tó fẹ́ sọ̀rọ̀ láì dárúkọ, láì tẹ̀ adé, by then wàá ti ní new identity.
Ó ti yẹ. Then stop telling people pé ìyàwó Arejan ni ẹ. Tó bá wà láàrin àwọn èèyàn tí case yìí, lẹ́yìn case tó bá parọ́ mọ́ ẹ, irọ́ tó pa mọ́ ẹ, continue kó máa debunk ẹ lọ. Irọ́ tó pa mọ́ ẹ, máa continue kó máa debunk ẹ lọ. O lè máa dárúkọ ẹ, but láti èní lọ, jẹ́ kó jẹ́ èèwọ̀ fún ẹ láti identify ara ẹ. Go and create your own name. Go and create your own name. Go and create your own identity. Go and create an identity you can brag and proud of. Orí ọmọ ìyá alámàlà ni mí, uncompleted building ni mò ń gbé nígbà tí mo wà kékeré, but look at the way I build a brand name and identity. Bí Ìyábọ̀ Òjó ṣe gbìyànjú tó, Ìyábọ̀ Òjó ló ń lọlẹ̀, Ìyábọ̀ Òjó lórúkọ ẹ̀ ń bàjẹ́, Ìyábọ̀ Òjó ní tiẹ̀ ń bàjẹ́. Go and rebrand yourself. Orí pé tí n bá fẹ́ identify baby father mi, màá ní baby father mi, mi ò ní ní ọkọ mi. Ẹ tẹ́ bá notice, tí n bá ń sọ̀rọ̀ ọmọ mi níbí, orúkọ ọmọ mi ni màá máa dá, mi ò dárúkọ surname ẹ̀ rí, because I have built myself the surname. You don't understand? Surname bàbá ẹ̀ ló ń lò tí nǹkan kò ní ṣẹlẹ̀. Ọ ilé bá bọ́mọ òkì bọ́mọ lẹ́rù, àwọn náà ní ẹrù wọn ní ogún wọn ni àwọn náà ní. But all my platform, they won't be identified because my brand is too big to be identified with any brand. The ọmọ ọ̀dọ̀ alámàlà ní lánàá, ṣùgbọ́n brand yẹn ti le débi pé èmi gan ò fẹ́ wà identify. Ọmọ olówó làwọn ọmọ ògbà, ọmọ olówó ni wọ́n bọ̀pọ̀ gbogbo ìjọ ọmọ olówó yẹn àjọrìn lọ fún àgbọnú ayé lẹ́ni kò kéré nínú ayé. You don't understand? Ẹ pàtẹ́wọ́ fún mi tẹ́ bá gbádùn show yìí. Ẹ pàtẹ́, ẹ sọ pé Dr. Lizzy á dá fún ẹ tí ó pọ̀. Ẹ sọ pé Dr. Lizzy á dá fún ẹ tó pọ̀. When you are coming, tó o bá ti lọ kọ́ṣẹ́, kí lorúkọ ẹ náà? A lè fún ẹ níbi fatty sexy, big fatty, billionaire gang, big big fatty. A máa kọ bí àwa kọ mọ́ orúkọ, a fi fatty síwájú ẹ. You come back. Iṣẹ́ tó bá kọ́, let them know you. Jẹ́ ká yé mọ́ ṣiṣẹ́ débi pé iṣẹ́ yẹn máa ta orúkọ yẹn fáyé. Big fatty. Jẹ́ kí àwọn ọkùnrin tó wá rù ẹ̀pin lánàá, jẹ́ kán wá máa sáré àti ọ̀pá àmọ́rì ó bímọ fóun. That is when you are winning as a woman. Ritualist ni bàbá làbùkù ṣẹrẹ nìyí, eléṣù ẹ̀dá lẹni yìí látàárọ̀. Adéyẹmọ Ayọ̀mídé, eléṣù ẹ̀dá ni. Ó kọ ritualist lára ẹja nǹkan tó ń kọ ni ẹ látàkọ kọ comment méjì. You don't understand? Àwọn tó jí mi ní mọ́tò lánàá, àwọn Ìyábọ̀ Alice Òjó anko tó jí mọ́tò mi lánàá, I end up becoming car dealer because of them. I become a car dealer because of them. Torí pé mo ti gbé ní uncompleted building lánàá, I become a mansion builder, a palace builder. Àwọn tó mọ̀ mí gbà tí mo wá ń kiri àmàlà àtàwọn tí mo lọ ṣọmọ ọ̀dọ̀ nílé wọn lánàá, let them come out, let them come and say ó ti ṣọmọ ọ̀dọ̀ nílé wa rí. Let them come. Everybody need that name now. I work for that. A lot of sleepless night with empty stomach. Eh? Empty stomach yẹn pọ̀ gan pẹ̀lú sleepless night. Adejano òkú mọ́ṣúárì. Set the slave free. Yes, set the slave free is the goal. Yeah, is the goal. Let Arike respond to WhatsApp. Okay, she will. She will. So, and I'm directing this to ẹ̀yin followers mi, ẹ̀yin warriors tọkàntọkàn. You don't need anybody's name. You don't need any. Tí n bá rí ẹ̀yin warriors yẹn lórí TikTok, inú mi máa ń dùn. Gbogbo ẹ̀yin ladies yẹn, ẹ máa ń fún mi ní joy. Ẹ máa ń fún ẹ̀yin warriors, ẹ máa ń fún mi ní joy. I'm so super proud of you. I'm super proud. Ọmọ kó ọmọ àwọn olóṣó wọ́n wà ní section kan, àwọn ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, àwọn obìnrin tó gbọ́ràn, àwọn obìnrin tó ṣe fi yangàn, àwa ní section kan. Tí n bá wá dórí TikTok, tí mo rí yín tẹ́ ń polówó ọjà yín, Tẹ́ ẹ̀ ṣe gbogbo, inú mi máa ń dùn nígbà rí yín tẹ́ ẹ̀ ń sòótọ́, tẹ́ ẹ̀ yàn ní ṣe àwọn goons mi rè, àwọn goons mi, àwọn ìdí àmì mi ẹ́ àwọn dà. Ó ní woman kan a ní gbogbo yín tẹ́ ẹ bá arẹ já ṣe orin yẹn máa jẹ́ bótó nù yà àẹ́ké wáyò ẹ̀yìn kẹ. Ẹ jẹ́ sáré fẹjọ́ woman yìí sùn yìí, ìyá abirùn yìí, ìyá abirùn yìí, ìyá abirùn yìí. Irú àwọn èèyàn tó gbọ́dọ̀ sá fún nínú ayé lélẹ̀ tó bá fẹ́ jẹ́yàn. Let me just show you. Abirùn yìí, irú àwọn tó gbọ́dọ̀ is a must for you. Sórí gbogbo case àwọn Ìyábọ̀ Òjó yẹn, àwọn arẹjà yẹn, kì í ṣàwa nìkan náà ṣe fún un. Ìyá abirùn yìí dànù wo.
Ẹ̀bẹ̀ sí ní mórúkọ ẹ̀ káàkiri.
Wo gbogbo ẹ̀yà fọ́tò mi tó pọ̀, wo time tó fi ń gé fọ́tò mi kiri, wo wo.
Tí ò bá ti ṣèkà fún ẹ, àwọn nǹkan àṣírí tí babaláwo kì í sọ fún yín nìyẹn. Àwọn
Ń bọ̀, ẹ wò, ẹ wo take time ẹ.
Nǹkan tó lọ lórí social media pátá ló máa dá sí.
Ẹ ti rí, ẹ ti rí.
Bẹ́ẹ̀ jẹ́ kó dá sí tiẹ̀.
Ṣé ń gbọ́?
Ó máa jókòó, ó máa bú èbú, ó máa ṣépè, ó máa ṣe gbogbo ẹ̀.
Ẹ gbọ́, ẹ wo picture mi tó mú.
Ẹ̀ṣẹ̀ púpọ̀ dára wọn.
Ẹ wá dúró picture mi tó mú, ẹ máa wo.
Because òun dá sọ̀rọ̀ lọ́rọ̀.
Ṣé ń gbọ́?
Nǹkan tó bá ń ṣe, téèyàn bá ṣe fún ẹ, tó bá wù ẹ lọ sílé babaláwo 100 yìí, 100 babaláwo kò lè débì kan.
Ẹ tó ní kò lè débi kan pẹ́ wọ ọmọ bíbí inú ẹ̀, fọ́tò ẹ̀ lélẹ̀, ẹ̀wí tó tún ti ń bùyẹ oníyà. Ìyá kan tó ń há oúnjẹ fáwọn èèyàn ló bẹ̀ sí ní búyà yẹn. Ẹni tó ń sọ̀rọ̀, fọ́tò ẹ̀ rí. Ẹ wò, ẹ wò nǹkan tó tún sọ sí ìyá yìí.
Àwọn tẹ́ pè lọ́lọ́run yín, àwọn tẹ́ ń worship, àwọn tẹ́ ń forí balẹ̀ fún, àwọn gangan ni wọ́n ń tà yín lẹ́rú.
Ṣe wò.
Àwọn
Ẹ jẹ́ kí n clean camera ìkẹ́lẹ̀ rí dáadáa. Ẹ wo iṣẹ́ tó ń ṣe jẹun. Kí wá fọmọ ẹ̀wọ̀n yín, máa fọmọ ẹ̀wọ̀n yín, máa fọmọ ẹ̀wọ̀n yín. Ẹ ti rí nǹkan tó sọ nípa tèmi. Ẹ wo nǹkan tó sọ, ẹ tún wo nǹkan tó sọ nípa obìnrin míì tó ń ṣe dáadáa nú ayé. Ẹ wo nǹkan tó ń sọ nípa obìnrin míì tó ń ṣe dáadáa nú ayé. Ẹ wò, ẹ wò.
Àwọn tẹ́ pè lọ́lọ́run yín, àwọn tẹ́ ń worship, àwọn tẹ́ ń forí balẹ̀ fún, àwọn gangan ni wọ́n ń tà yín lẹ́rú. Àwọn gangan ni wọ́n ń gba ẹ̀tọ́ yín. Tí wọ́n bá ti gba ẹ̀tọ́ yín tán, wọ́n wá fún yín ní gúgúrú àti ẹ̀pà.
Ẹ gbọ́. Ṣé ń gbọ́?
Ẹ máa gbé orúkọ wọn ga, ẹ máa yìn wọ́n.
Ṣé ń gbọ́?
Ẹ sọ wọ́n di ọlọ́run.
Ṣé ń gbọ́?
Lẹ́yìn ìgbà tí wọ́n ti gba gbogbo ẹ̀tọ́ yín tán lọ́wọ́ ìjọba, wọ́n fún yín ní gúgúrú àtẹ̀pà, inú yín á máa dùn.
Ṣé ń gbọ́?
Ẹ rò wípé philanthropist ni wọ́n.
Ṣé ń gbọ́?
Ẹ ní iṣẹ́ kankan tẹ́ máa sọ pé iṣẹ́ báyìí ni wọ́n ṣe o.
Ṣé ń gbọ́?
Ẹ ní rí oògùn kankan tẹ́ máa sọ pé òwò báyìí ni wọ́n ṣe tó fún wọn lówó o. Ẹ kàn déédéé rí lọ́sọ̀ọ́ kan, wàá kàn di olówó rẹpẹtẹ.
Ṣé ń gbọ́?
Ẹ ní béèrè bí wọ́n ṣe rí owó yẹn.
Ṣé ń gbọ́?
Ẹ ṣá máa bọ̀ wọ́n, wọ́n wá fún
Lọ́sàn kan wọ́n máa dolówó rẹpẹtẹ. Ẹgbẹ́ ọ̀sán kan ni wọ́n máa ń dolówó rẹpẹtẹ ní Nàìjíríà. Ẹ̀yin male warriors, mo máa identify, má worry.
Yín ní gúgúrú àtẹ̀pà, inú yín á máa dùn. Ṣèbẹ́ rí ìyá yín, ìyá yín nínú Olúwa, ìyá yín philanthropist tẹ́ ẹ̀ mọ bí tó ti ṣiṣẹ́.
Ṣé ń gbọ́? Ṣé ti rí?
Ṣèbẹ́ rí nǹkan tó ń ṣe. Ó ti wá jáde síta báyìí, ó ti wá sọ fún yín pé
Mò ń bọ̀, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jẹ́ kí n restart, ẹ jẹ́ kí n sáré restart kìíní. Ẹ má fi hàn àwọn èèyàn tí ń rẹ́rìn. Justice for male warriors, Olúṣọlá for hope. Ẹ máa wo ẹ bá gbọ́n nǹkan tó ń sọ eléyìí sìn. Ó máa ń bá Ìyábọ̀ Òjó àti àwọn Esabod and co, wọ́n máa ń bá wọn target àwọn obìnrin tó wà successful tó máa ń blackmail. Máa fọmọ ẹ̀wọ̀n yìí sìn, máa fọmọ ẹ̀wọ̀n yìí. Eléyìí sìn, wọ́n máa ń bá òun àtàwọn Ìyábọ̀ Òjó, àwọn Esabod, wọ́n máa ń target àwọn obìnrin tó wà successful. Ẹ gbọ́, èèyàn máa ń dédé jí ní Nàìjíríà dolówó. Ẹ gbọ́, Ìyábọ̀ Òjó is still struggling. Níbo ló ti fẹ́? Ẹ sọ pé he is struggling to make 1 million, ẹ sọ pé 1 billion níbo? Ẹ̀yin tí TikTok, ẹ padà wá o. Ẹ jẹ́ n fi hàn yín bó ṣe máa ń dìjà rí. Ẹ máa wo o, ẹ máa wo o.
Ẹ máa wo zoom. Ṣẹ́rí gbogbo obìnrin tó ń ṣe dáadáa, iṣẹ́ tó ń ṣe rè, ẹ wò.
Báyìí báyìí, bí báyìí báyìí mo ti rí owó mi.
Ṣe gbọ́?
Àwa tá à ń sọ tẹ́lẹ̀, àní ká gbẹnu wa sọ̀hún wípé ẹ ṣé kinní kan ẹ jealous ní envy ní kinní kan ní àwọn kóni lẹ́rú gangan lẹ́ ń wò yìí o. Ẹ̀rí tó gbé kátọ̀ ní lómi tó ń gbórúkọ bàbá wọn, tó gbé fọ́tò bàbá wọn sí kátọ̀ ní lómi tó ń fún yín yẹn, tínú yín dùn tẹ́ ẹ fi máa polo.
Single abirùn ọmọ dàlélẹ̀. Ẹ wọ ọmọ ẹ, ẹ wọ ọmọ ẹ. Ìtorí ẹ ó gbọ́dọ̀ wà careful ẹni tó ń tẹnu bọ̀rọ̀ ẹ. Ṣe rí, ó dẹ̀ take time. Fọ́tò mi tó ṣà, ó lé ní 1 million. Ó dẹ̀ gbogbo show mi, ó dẹ̀ mọ̀ọ́nṣẹ́ pamọ́, ó mọ̀ọ́nṣẹ́ fọ́tò yẹn pamọ́. Ẹ wá ní Lizzy mú fọ́tò wọn kiri. Má ebi náà bá má mú fọ́tò wọn kiri. Ẹ wò, ó dẹ̀ mọ̀ọ́nṣẹ́. Ẹ wọ ọmọ ẹ, ẹ wọ ẹni tó ń sọ̀rọ̀, ẹ wò.
And you said, at what point were you diagnosed with the big sound?
Ẹ máa wọ ọmọ ẹ, ẹ máa wọ ọmọ bíbí inú ẹ. Ẹ wọ ọmọ bíbí inú ẹ.
This year, early January.
Blessing, be accurate with your dates. This is a lawyer asking question, so remember your dates properly.
Ẹ wò ṣì tó ń ṣe.
Early January, early January this year. Yes.
Okay.
Okay, so when you found out, what was the first thing you did?
Ẹ máa wọ ọmọ ẹ o.
When I found out it was cancerous.
Yes. What was the first thing you did medically?
Ẹ máa wọ ọmọ ẹ o. Ẹ jẹ́ gbé yín lọ síbi tọmọ yẹn gbọ́ngàn ti wà. Ọmọ tí ẹ rèé o, ọmọ tí ẹ rèé o.
Those are very personal questions. I'm sorry, but if you are aware of, hold on, hold on. If you are aware of She has said she has not released anything to the
Ọmọ ẹ rèé o. Ẹ wò.
Which hospital and what's the name of
Ẹ ti rọ́mọ ẹ, ẹ ti rọ́mọ ẹ. Ẹ wọ ọmọ ẹ.
Suffering. She can choose to answer or not answer questions regarding her personal
Ẹ wọ ọmọ ẹ. Ẹ wo ohun tó ń ṣe. Ẹ wò, ẹ wo ètò fọ́tò mi lọ, fọ́tò mi rí, fọ́tò mi rí. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wo ìmọ̀ èmi tí mò ń wọ́sù. Ẹ wo, ó dẹ̀ lójijì lára Nàìjíríà máa ń lówó. Ẹ wo ìmọ̀ tí gbogbo píkṣọ̀ mi lọ. Ẹ wò, ẹ wò.
Gbogbo nǹkan tó ń lọ lórí social media pátá ló máa dá sí.
Ṣẹ gbọ́? Ẹ máa wo fọ́tò.
Bẹ́ẹ̀ jẹ́ kó dá sí tiẹ̀.
Ẹ wò.
Ó máa jókòó, ó máa bú ebu, ó máa ṣépè, ó máa ṣe gbogbo ẹ̀.
Ẹ bóyá mú fọ́tò mi.
Gbogbo àwọn tó dẹ̀ ṣe fún kò dára wọn because òun dá.
Ẹ gbọ́ pẹ̀lú ọmọ yìí, ẹ gbọ́ èpè ò dára ẹ̀, ẹ gbọ́ èpè ò dára ẹ̀ pẹ̀lú ọmọ tẹ́yìn rí.
Health conditions.
Ẹ gbọ́, èpè ò dára tiẹ̀ pẹ̀lú ọmọ táwa ń wò yìí.
Your pant size.
Ẹ gbọ́, èpè ò dára ẹ̀.
What's your bra size? And what's the last period?
Ẹ ti rọ́mọ ẹ̀, ẹ ti rí bọ́mọ ẹ ṣe rí.
I'm sorry, but if you
Tó bá wọn ẹ kó jẹ́ kán pa ẹ́, ó ní reason tán ṣe attack ẹ. Ó bá wọn ẹ lajúlẹ̀ kó jẹ́ kán pa ẹ́ tí wọ́n yé wọn. Kí ni mo sọ fún ẹ? Ó bá wọn ẹ lajúlẹ̀ kó jẹ́ kán pa ẹ́. Wọ́n bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ, ìwọ káwọ́ kàn yín. Ǹjẹ́ ilé mọ̀ parí jáhùn tọmọ láti bí ọdún 10? Ǹjẹ́ wọlé mọ̀?